Eléyìí tí Fathia Balogun tún ṣe fún Fúnkẹ́ Akíndélé má tún lágbára, ó mà tún lẹ́tìkẹ́. Eléyìí mo rò pé èmi nìkan kọ́ ni wọ́n fi ojú ara mi rí, bẹ́ẹ̀ sì ni pé èmi nìkan kọ́ ni wọ́n fi etí ara mi gbọ́. Àfi kí n mú wá fẹ̀yìn olólùfẹ́ mi kẹ́ ẹ tún rí léyìí o, ẹ mà tún gbà wá. Kí ni Fathia Balogun, kí ló ṣe fún Fúnkẹ́ Akíndélé? Gbogbo yín náà lẹ mọ̀ yìí pé Fathia Balogun ó wà lára àwọn tí Fúnkẹ́ Akíndélé tó send invitation fún premiere eyín behind the scene eléyìí tó ṣẹ̀ṣẹ̀ jáde. Eléyìí tún wá lẹ́tíkẹ́ oyin tó tún ṣe fún yìí tún kà mọ̀mọ́ o. Ó lágbára. Kí n tó máa lọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wọ níjọ, ẹ bá tẹ subscribe button kó ayẹ kó mọ ìkankan bẹ́ẹ̀ kò ní jẹ́ tiwa. Ẹ play fídíò náà fún yín tẹ́yìn náà rí i pé ilé ayé. Kí n tó máa lọ, ẹ kọ́kọ́ wo fídíò náà ná. Mò ń bọ̀ ná, mò ń padà bọ̀, mò ń wá wá ṣàlàyé àwọn nǹkan kan tí ò yé yín.
Sorry. Hi family, my Surulere family. I'm going to be at Film House Surulere today by 6 p.m. to watch behind the scenes together with my lovely fans and Funke's fans. So please, let's meet at Surulere Film House today by 6 p.m. and let's watch behind the scenes together. It's behind the scenes season, so let's watch it together.
Aha! Gbogbo yín náà lẹ mọ̀ pé ṣáájú àkókò yìí ní Fúnkẹ́ Akíndélé òun àti Fathia Balogun ni wọ́n jọ ní aáwọ̀ láàrin ara wọn, tó jẹ́ pé àwọn méjèèjì gan wọ́n unfollow ara wọn èèyàn lórí ìkànnì Instagram, táwọn ènìyàn ń wò ó pé kí ni tó fa gbọ́nmi sí omi òtó láàrin àwọn méjèèjì. Gbogbo yín náà lẹ wo fídíò eléyìí tí mo play fún yín. Kí lẹ rí tí Fathia Balogun ṣe ń bẹ̀? Ó bá Fúnkẹ́ Akíndélé, ó bá promote eyín eré àgbéléwò tó ṣẹ̀ṣẹ̀ ṣe tí ó pè ní behind the scene. Kí wá ṣe pé ó tún bá a ṣe lásán, ó lóun go wà ń bẹ̀ láti lọ support ẹ̀ èyàn ní sinimá gangan. Nígbà tó fi fídíò náà síkànnì ayélujára, gbogbo àwọn ènìyàn ní lọ sábẹ́ comment section ní ẹ wò pé eléyìí mà tún ga o. Ṣé wípé Fathia Balogun ó lè jẹ́ kan lára àwọn òṣèré orí ìtàgé eléyìí tó jẹ́ pé yóò support Fúnkẹ́ Akíndélé èyí ò ní December tá a wà yìí? Níbi tó lè dé gan, Fúnkẹ́ Akíndélé òun gan lọ sí comment section, ó sọ̀rọ̀ síbẹ̀. Ẹ wo ohun tó kọ. Ó ní pé àǹtí mi, ẹ ṣe gan. Fathia Balogun náà dá lóhùn, ó ní we are outside. Ṣùgbọ́n tó jẹ́ kí n mú ròyìn náà wá ni pé mo fẹ́ ká mọ ìgbésí ayé Fúnkẹ́ Akíndélé, àti pé ká tún lè fi kẹ́kọ̀ọ́ ńbẹ̀, àti lé pé káwọn òṣèré orí ìtàgé yòókù náà kí wọ́n tún kẹ́kọ̀ọ́ kan tàbí méjì lára Fúnkẹ́ Akíndélé. Ṣé rí Fúnkẹ́ Akíndélé, kò sí bó ṣe lè máa bá òṣèré orí ìtàgé jà tó, tó bá ti di àsìkò tó yẹ kó gbé fíìmù rẹ̀ jáde, ìfẹ́ mọrú ìjà tó fẹ́ wà láàrin àwọn méjèèjì, yóò rí i pé òun parí ìjà pẹ̀lú ẹni náà, torí pé ọ̀nà jẹ́ lọ́nà ọ̀run, ọ̀nà ọ̀fun lọ́nà ọ̀run, èyí ò báwọn oní Yorùbá ṣe máa ń wí. Ẹ rí i pé Fathia Balogun wà lára àwọn tí wọ́n jọ ní aáwọ̀ tẹ́lẹ̀ kó tó di pé gbé eyín eré orí ìtàgé rẹ̀ jáde ní December tá a wà yìí. Kété tí ń send invitation sí gbogbo àwọn eléré orí ìtàgé pátápátá, kò yọ Fathia Balogun lẹ̀. Ẹ sì rí i pé ẹ̀kọ́ ńlá eléyìí pé àwa náà tá a jẹ́ oníṣòwò, tí a bá rí i pé à ń ṣe ìṣòwò kan, kìí ṣe gbogbo èèyàn lèèyàn máa ń bá ṣọ̀tá. Ẹni tó bá tiẹ̀ ti jẹ́ oníṣòwò, èèyàn bóníṣòwò ṣọ̀tá, tàbí kó wá máa bá ẹni tí ó jẹ́ customer rẹ̀ tí ó ra eyín ohun tó ń tà, èèyàn bá ṣọ̀tá. Ẹ wo irú ihun tí Fathia Balogun tó wá ṣe fún Fúnkẹ́ Akíndélé. Ṣe mọ̀ pé Fans kan ní Fathia Balogun náà ní táwọn kan ó wò yí pé nítorí Fathia Balogun á support Fúnkẹ́ Akíndélé. Tó bá wá jẹ́ yí pé kò parí ìjà pẹ̀lú ẹ̀, tá a bá minus àwọn tó jẹ́ olólùfẹ́ Fathia Balogun, tá a bá minus ẹ̀ kúrò nínú àwọn tó fans tí ó lọ síbẹ̀ lọ gbárùkù ti eré rẹ̀, ẹ wo iye owó tí yóò tún rí lára àwọn tó jẹ́ olólùfẹ́ Fathia Balogun. Àti pé àwọn míì ó tún wà tó jẹ́ pé torí pé àwọn méjèèjì parí aáwọ̀ tó wà láàrin wọn ni wọ́n ó fi support Fúnkẹ́ Akíndélé. Ẹ wo nǹkan bẹ́hùn. Ẹ̀kọ́ pọ̀ tí ó yẹ kéèyàn ó máa kọ́ látara àwọn eléré orí ìtàgé tàbí látara nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wa. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin wọlé jọ, ẹ bá tẹ subscribe. Ẹ ti mọ̀ pé bó bá ṣe ń sún níkànnì ayélujára náà la máa ń tẹ̀lé. A máa ń mú yín tán débẹ̀débẹ̀, a máa ń já yín tán bó ṣe ń lọ. Eyín ní Yorùbá level náà ni. Ẹ má gbàgbé, ẹ share fídíò lẹ́ẹ̀kan sí, ẹ subscribe. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ wa, mo fẹ́ kẹ́ ẹ sọ èrò tiyín, kẹ́ ẹ bá Fúnkẹ́ Akíndélé, kẹ́ ẹ bá a ṣe congratulation, torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, eré orí ìtàgé rẹ̀ yún Behind the Scene, òun ló sì ń gbégbá orókè nínú àwọn eré tí wọ́n ti fi lẹ̀ lọ́dún yìí tó pawó jù. Tó pawó jù ni mo sọ. Ẹ wá wòye tí Fúnkẹ́ Akíndélé ó ti rí lórí eré tó ṣe tó pè ní Behind the Scene. Ó dá mi lójú pé tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn òṣèré orí ìtàgé tó gá yàtà, tó mọṣẹ́ dájúdájú, Fúnkẹ́ Akíndélé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn níbi ká ṣeré. Torí náà, kì í tún wá ṣe pé ká ṣeré nìkan, Ọlọ́run tún bùn ún ní òye, ó bùn ún lọ́gbọ́n, ó bùn ún. Ẹ rí i pé níbi ká máa jó, ká máa fi polongo eré tí wọ́n bá ṣe, òun ló kọ́kọ́ dá a lẹ̀. Ẹ wá tún worú ọgbọ́n tó tún dá, ó bá Fathia Balogun, ó bá parí ìjà látàrí nǹkan tó ń wá. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀kọ́ pọ̀. Ẹ fèyí kọ́gbọ́n, ẹ fèyí kọ́gbọ́n, ẹ fèyí kọ́gbọ́n. Gbogbo aṣọ kọ́ la máa ń sá lóòrùn. Bó ṣe rí nílé ayé nù. Ìjà ò dọ́là, orúkọ náà lásán ló máa ń sọ ni. Kò sí nǹkan tá a fẹ́ gbà níbi ká máa bára ẹni jà. Ọ̀tá kò da nǹkan kan fún ni, ṣùgbọ́n tí èèyàn bá tún ń ṣọ̀rẹ́, àwọn nǹkan kan tí èèyàn ó tún máa rí ń bẹ̀, ó pọ̀ ju kí èèyàn ó máa bára ẹni ṣọ̀tá lọ. Ẹ wo àǹfààní ńlá tí Fúnkẹ́ Akíndélé yóò jẹ eyín látàrí bó ṣe parí ìjà pẹ̀lú Fathia Balogun. Ẹ subscribe, kẹ́ share fídíò. A ó tún máa rí yín náà.